Ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa, àwọn mùsùlùmí tó wà online, wọ́n rò bóyá mùsùlùmí là ń takò àbí bó. Even ìkan gan sọ, ó comment tó ní mo rí comment yẹn, ó ní à àwọn Kìrìsìtẹ́nì ló gbowó fún. Ẹ̀yìn kí n clear gbogbo yín sí láyọ̀ tá a ti ń sọ̀rọ̀. Ǹjẹ́ adájọ́ kan ọjọ́ kan rí pé ìjọ kan ni ẹ mọ̀ bọ̀, àbá sọ nìyẹn pé ìjọ kan ni wá darapọ̀ mọ́. Ṣùgbọ́n àsọ fún yín pé inú ẹ̀sìn yẹn náà, ẹ lè dúró ń bẹ̀ kẹ́ àlàáfíà. Àwọn nǹkan tó bá pọpọlọ mú bẹ̀, kẹ́ ronú pẹ̀. Ẹ kàn mọ̀ sí bí ẹni bí ẹ mọ̀ mẹ́sìn yẹn bí ẹni pé kò sí yẹn kan mí àfẹ̀sìn yẹn. Ẹ náà sùúrù sí ẹ̀sìn òní ká mọ̀ lè ronú, kò ní ká mọ̀ tó tọ́, kò ní ká mọ̀ tí ó tọ́, kò ní ká mọ̀ ló fẹ́. Ìfẹ́ ni gbogbo tágbédá ní ìfẹ́, kẹ́ ẹ lo ìfẹ́. Ẹ má yẹ kẹ́sì ò kó kẹ́yìn ara síra wa. Fídíò kan wà tá a ṣe, "How will religion contribute to the development of Nigeria?" Ta ní Nigeria pastor olówó jù? Àwọn Christian làbá wí bẹ́ẹ̀. Táyé pé ẹ̀sìn Islam àti Christian, ipò ọ̀nà wo ló gbà lówó, ipò ọ̀nà wo ló gbà contribute sí development? Owó mélòó lẹ́yìn ló contribute sí development of Nigeria? A ní ọ̀nà wo lẹ̀sìn gbà contribute sí development of Nigeria? Owó mélòó lẹ́yìn àlàáfáà ní? Mílíọ̀nù ẹlẹ́yà mélòó wà lẹ́yìn àláàrin àlàáfáà? Ọ̀rọ̀ àwọn Christian làfi bá wí. Mélòó wọn ló sọ̀rọ̀? Mélòó wọn ló bú wa? Ṣe mọ́ kà wọ́n bú wa? Mélòó wọn ló ṣépè? Ṣùgbọ́n torí pẹ́sìn tí yóò lálàáfíà, ẹ̀yin àfa, ẹ̀sìn yóò lálàáfíà lẹ́fi mọ́ ṣépè. Kódà mo tó dákọ̀ àwọn pásítọ̀ kan bẹ̀, ìkan ló jẹ́ẹ̀tì. Ẹ lọ wo program yẹn, "How will religion contribute to development of Nigeria?" ní program yẹn. Ìkan náà lára program tá a ti ṣe, Christian in Jerusalem, ọ̀rọ̀ Christian bẹ̀ lásán throughout lásán bẹ̀. Àwọn Christian ò ṣépè. Máa nǹkan tó wà láti Jerusalem ló ń sọ fún wa, ó láwọn kan wá, ó láwọn Christian kan wá, ó náà ń bọ́ ẹ̀wọ̀n ní omi, wọ́n ń jápa, wọ́n ṣe kíníkan nìkan. Ọ̀rọ̀ Christian bẹ̀ lásán bẹ̀ throughout. Àti pé àti program tá a ṣe, tá a ní "We need peaceful religion", ọ̀rọ̀ Christian bẹ̀ lásán throughout. Tá a ní ìṣòru ìṣọ̀sán, mélòó sòrò làwọn mùsùlùmí ṣe?
Àwọn ọmọ tó ń pariwo.
Gbogbo àwọn pé wọ́n pariwo, ariwo mélòó ni mùsùlùmí pa lẹ́yìn kó kàn jíyàn kírun lọ́lọ́lọ́lọ́, kó jíyàn kírun láàárọ̀, ó tán. Christian ó ṣe òru látàlẹ́ mọ́jú. Christian wà yóò gbálẹ̀ rẹ̀, yóò gbago ṣọ́ọ̀ṣì ńbẹ̀. Àṣìyẹn náà Christian ló bá wí, wọn ò ṣe pé.
Wọn ò sì pé.
Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí, pé tó bá ti bẹ́yìn wí lẹ́mọ́ ṣépè, sórí yín ti kú ni, ara yín lèmi náà sórí wá kú ni. Tẹ́lẹ̀ ẹ ẹ pé ẹlòmíì tó bóyá ó ti di Kìrìsìtẹ́nì àbí kankan. Ìwọ àfáà náà tí bí wáyé pé ìwọ náà ti di Kìrìsìtẹ́nì, tó wá fi lè wò pé ó ṣe é ṣe kọ́ mọ́ lọ lékéwú, kó tó wá padà sọ pé òun tún di Kìrìsìtẹ́nì. Kí sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ. Tó bá kó o pè yàn, kó o béèrè lọ́wọ́ rẹ̀ pé mùsùlùmí ní àbí Kìrìsìtẹ́nì, ìbéèrè wèrè ni. Ó béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé Yorùbá ni ọ́ ni àbí Ègùn àbí Tápà àbí yá aládùúgbò? Ó béèrè wọ́n bèrè ṣe mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì, kí ló fẹ́ fi ṣe? Ṣé tó bá ní Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí ni, ṣé ò ní bá a ṣe ni àbó ní fífẹ́ bá lò? Ẹ̀yin àáfàá yìí àtẹ̀yin mùsùlùmí, ṣé ìgbẹ́ nígbà wọn gbẹ́sìn fún yín, ṣé wọ́n kan orí mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni? Usman Afọ́dọ̀ tó bá sì yín wá gan, orí ẹ̀ kú, orí ẹ̀yin dẹ̀ wá ìṣòwò lẹ́kọ̀ èbó lálálálálá lẹ́ ń kọ́ sọ online. Àrípẹ́ ẹ̀kàwé ẹ̀yẹ sẹ́wà kàlàkà yìí ni tẹ́ àmọ́ ṣépè. Kìsẹ́yìn mẹ́rin lẹ́ni kó jáde kó ṣépè. Irọ́ táwọn bàbá yín pa fún yín, tẹ́ pa fún yín nú ẹ̀sìn, tẹ́ni ẹ̀ máa kó yín sáré, tẹ́ni ẹ̀ máa ṣe ogbó ẹ̀, tẹ́ni ẹ̀ máa kó yín sáré, kẹ́ máa ṣe ẹ̀ mọ́ ó lé yín náà tún jókòó tì ìjọ ìlàfẹ́ jókòó tì ogbó lè dà.
Òpópó mọ́kà mọ́ roro.
Òkú mọ́kà àwọn ọ̀rọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ kábà ẹ̀ǹjà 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 tí wọ́n náà fúnra yín ẹwọ́dún kàrà ẹ̀rọ àwọn takókọ́ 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 takókọ́, àwọn kòkòkòkò takókọ́, wọ́n máa ń fi decorate ibẹ̀. Inú kàbá tó kékeré yẹn lọ, pílà mẹ́ta odidi ló wà ń bẹ̀. Iṣẹ́ wo làwọn pílà yẹn ń ṣe? Ẹ́ wọ́n tún send fídíò kan tí ọ̀rọ̀ pé kẹ́mẹ̀ tó sọ̀rọ̀ mi bèjì làwọn fídíò ni. Wọ́n send fídíò kan, àwọn kan tó kéde bẹ́ẹ̀, wọ́n tún kọjú ìta padà, wọ́n kéde bẹ́ẹ̀, wọ́n tún kọjú ìta padà. So wọ́n ti wá program ìgbà tí wọ́n sì óyá ẹ wọ́n sì óyá ìyẹn ìbò. Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí? Ẹ ti rò bí ẹni pé Islam yẹn mú àwọn kan sanwó fún ó wá ń takò Islam, sọ̀rọ̀ Islam lélẹ̀ alẹ́ sì tẹ́ mú tẹ̀yìn àfàmù kankan yìí. Àwọn tó lẹ̀sìn gan, wọ́n ti ṣe mẹ̀dọ̀, wọ́n ti ṣe mẹ̀dọ̀, wọn ò mú kankankankan mọ́. Fídíò méjì máa play fún yín. Ìkan láti Dubai ní New Year 2020 pẹ̀lú ajé sábàkà tẹ̀yìn mọ́ gbé orí tẹ́ mọ́ gbé orí tẹ́ mọ́ ṣe kínní ló fi lọ́mọ Dubai, ló fi ń bùdí club Dubai ní fi ń bu ọyàn. Fídíò ẹlẹ́ẹ̀kejì inú ọ̀ gbogbo àwọn Saudi ni fídíò yẹ nínú ọ̀ wọ́n wà. Ẹ̀yin tó ń ta kàṣí, ń ta kàṣí, ẹ̀yin tó ń ta wọ́ọ̀tì wọ́ọ̀tì king, wọ́n ń ta wọ́ọ̀tì, wọ́n bára wọn play game, wọ́n ń ta game, wọ́n ń ta game, tí wọ́n ń ta game tán rẹ̀ lólówó, tán ta game, tán ta game. Máa play méjì fún yín sìn.
Àwọn tó lẹ́sìn nìyẹn. Táwọn afa ti wá ń bí tẹ́ bá dá àwọn ọmọ kan tẹ́ ń play game àbí wọ́n ṣe yẹn kan bí kan, gbogbo àwọn olórí burúkú irú tó ṣe ní Saudi yìí, tákìnàjà àwọn ti ṣe ni kí kò jẹ́ àwọn Christian ló ṣe. Àwọn àfọwọ́ sọ̀rọ̀ wọn làwọn àwọn olórí burúkú ẹ bá rí wọ́n tún lọ nu ọ́ọ̀lù, wọ́n tún lọ ta tẹ́tẹ́ ń bẹ̀, wọn ò tẹ̀ wọ́n bóyá wọ́n fi ń ẹ̀jọ́ ara wọn ní bóyá tẹ́ ni. Máa play ẹ̀ fún yín. Ṣé bá nìkan sọ àwọn èèyàn pé láti Saudi, ìwọ tó mọ ènìyàn kan Saudi, èmi lè wọ fún rẹ, ìwọ tó ń jiyàn lọ́nà, èmi ò lè mọ Saudi, ọmọ èèyàn tẹ́mi mọ Saudi ni tẹ́ ń pè mí tẹ́ ya ìkan báyìí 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 báyìí. Síbí àwọn ara wa tó lọ ọ̀hún tẹ́ láti rí náà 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 tó ti wá lọ, ìwọ wá block orí ẹ̀ pa, orí ẹ̀ wá dàbí pàtí wọ́n ti glass cup tán ti bomi sí tó ti kún tí ò lè gbà mí mọ̀. Ó yá tí ò wá lè gbà mí mọ̀ sẹ́dí ẹ̀ ìlànà kò ń bẹ́ẹ̀ tí wọ́n ní kó wá sẹ́rú Saudi kú ni. Àwọn ní wọ́n ní ká wá kẹ́nìkan wá sẹ́rú àwọn Jerusalem kú làwọn kò fi sọ pé ẹ Jésù ti wọ̀nà sí Nàìjíríà, yóò bá padà bọ̀ wà Nàìjíríà, yóò máa píkì gbogbo ilẹ̀ ọ̀kan. Ẹ jẹ́ àrùn náà wọ́n á ní wọ́n support ìjọ ọ̀kẹ́ náà, àbí support ìjọ kan lélẹ́yìí.
Suratu Ibrahim náà.
Ẹ nínú Suratu Ibrahim náà, ó tó pé àrùn ìṣe kan sẹ́ni kan yàtọ̀ sí àwọn èdè rẹ̀, àwọn tó gbédè rẹ̀ lálálálá sí sáwọn àwọn náà mọ̀mọ́dù sí ni tó wà náà sí gbogbo ayé. A ní country mìíràn lóde ìkànnì yẹn, ó rọ àwọn sábà lọ country kan, wọ́n náà wọ́n sí gbogbo ayé, ìwọ̀ tó wà láwọn kan Ọlọ́run ọ̀sẹ̀ wà tó sẹ́ jẹ́ tó wà lẹ́lòmíì. Wọ́n ní wọn náà irú gbogbo olúwa gbọ́dọ̀ sí gbogbo olúwa ọ̀rọ̀ irọ́ iná tájú wá sòótọ́ wọn ni Christian sanwó fún un. Máa play, ẹ bá mi play video yẹn fún wọn, máa play video yẹn fún yín sìn, ẹ play video yẹn fún wọn.
فأنا تعلمت البلوت من زوجي من تقريبا مدة سنتين. فأول ما شفت إن في تسجيل ومسموح بالنساء للتسجيل هذه الفترة، فقدمت التسجيل وحطيته طبعا معي شريك هو. أول ما كنت أتوقع إنه راح يكون في موافقة وكذا، لما جات الموافقة الحمد لله تحمست وجيت اليوم إن شاء الله. هذه أول جولة لنا.
ما يلا مو ما يلا كل من لي ما ما حد عمل بصله وياه ما تغير.